Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ó lọ, ó má lọ o, ó lọ, ó.
Abiyamọ ni ọba tó sì kó yàn mọ́ra ni.
Ìsálọ o.
Abọ́bakú kò sá lọ síbi kankan, a sì wà lábàtà inú ààfin báyìí, a lọ síbi kankan, a ságun.
Bàbá mi ni aláì, bàbá dáadáa ni.
Torí àwa lọ́balọ́ba, a mọ iyì wọn, a sì mọ bí wọ́n ṣe ń tò, a mọ àdúró tì wọ́n lórí àwa lọ́balọ́ba.
Kábíyèsí is an enigma of everything. It will take another one century or two century before we can have somebody like Ọba Adeyemi. The entire Yoruba land and of Nigeria as a whole will miss him.
Ẹni tó máa tún ìlú Ọ̀yọ́ ṣe, ẹni tó máa tún Yorùbá race ṣe, òun ni àdúrà tá à ń gbà fún ìpínlẹ̀ Ọ̀yọ́.
Fún gbogbo èèyàn, Aláàfin ni. Fún èmi, bàbá mi ni. Kó jẹ́ wọ́n jẹ́ ọmọ ọdún 100, kò sí bí mo ṣe lè jẹ́ kán lọ.
Wọ́n lè rí ọmọ láyé. Kí ni wọ́n kí akẹsàn ó ti wọ̀ kalẹ̀ lọ. Ó di bẹ́ẹ̀ ni bá ń jẹ́ ni.
Praise the living Jesus. Hallelujah. Alààyè ọkàn, ẹ ké hallelujah.
Hallelujah.
A ó rí Bíbélì kíkà fún ìsìn àdúrà ọjọ́ kẹjọ tí bàbá wa Ọba Adéyẹmí kẹta nínú ìwé Àwọn Ọba Kejì, orí 20, ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 3. Ó lọ báyìí. Ní ọjọ́ wọ̀nnì ni Hẹsikáyà ṣe àìsàn dé ojú ikú. Àìsáyà wòlíì ọmọ Ámósì sì tọ̀ ọ́ wá, ó sì wí fún un pé, báyìí ni Olúwa wí, palẹ̀ ilé rẹ mọ́, nítorí tí ìwọ kì yóò sì yè. Nígbà náà ni ó yí ojú rẹ̀ padà sí ògiri, ó sì gbàdúrà sí Olúwa wípé, èmi bẹ̀ ọ́, Olúwa, rántí nísinsìnyí bí èmi ti ń rìn níwájú rẹ nínú òtítọ́ àti nínú àyà pípé, tí mo sì ti ṣe èyí tí ó dára ní ojú rẹ. Hẹsikáyà sì sọkún gidigidi fún ìtẹnumọ́ èmi.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, à ń bẹ Ọlọ́run ni o kó yàn fún wa bí ọba Lámídì Ọláyíwọlá Adéyẹmí the third, kó yàn fún wa, tọrọ ọba tí tán sòrò èèyàn ni, ọba aláàánú ni. Ṣé ẹ rí ní ayé èbó díò, Aláàfin tó wájà ńgbà náà, torí abọ́bakú tí Aláàfin bá ti wàjà, yóò gbélú tayọ̀ mọ́ ẹjọ́ kí, yóò lọ wẹ̀, wọ́n ti máa pẹran, yóò máa jókì mi títí wà ń jókì lèbó díò wá rí i pé kí ló fẹ́ ṣe, wọ́n lọ fẹ́ kú nù. Ikú bò á ni wọ́n ní tọ́ bàbá ti kú òun náà wájà ni. Ọba lọ dì í, èbó bá ní wọ́n lọ mú wa pé kò ní í kú mọ́. Ìgbà tí ọ̀rọ̀jú bàbá kú òun ò kú mọ́, àkọ́bí rẹ̀ lọ́kùnrin ni wọ́n fẹ́ dá wàhálà alẹ̀ fún ìran bàbá òun. Oògùn tó yẹ kó bùjẹ tó bá ti wọlé padà, ọmọ yẹn lọ́lọ́, àkọ́bí rẹ̀ yẹn lọ́lọ́ bùjẹ, àkọ́bí rẹ̀ yẹn padà kú. Látìgbà náà wọ́n ti pa olókùn ẹ̀sìn là ń pè wọ́n.
Mo béèrè fún Ọlọ́run ìtùnú, orúkọ fún Jésù yóò tù yín nínú.
Àmín.
Mo béèrè fún ìtọ́ni Ọlọ́run, mo béèrè fún ìgbésẹ̀ gbogbo èyí tó kù tẹ́ gbé, Olúwa yóò tọ́ yín sọ́nà. Gbogbo ẹnikẹ́ni tó ronú pé kí ló kù, kí ni wọ́n ṣe, bẹ́ẹ̀ni sọ fún mi pé àwọn tí à ń ti ọwọ́ ẹ̀mọ́ Ọlọ́run ṣamọ̀nà fún àní sọmọ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi, Olúwa yóò ṣe amọ̀nà yín.
Àmín.
Ọ̀rọ̀ yín yóò já sọpẹ́.
Àmín.
Lórúkọ Jésù Kristi, nígbẹ̀yìn àwọn àbáyé dúpẹ́.
Àmín.
Olúwa yóò ṣe ọ̀nà yín rere.
Àmín.
Ojú òsì ní tì yín.
Àmín.
Olúwa yóò ràn yín lọ́wọ́.
Àmín.
Yóò sì gbórí yín sókè.
Àmín.
Ní orúkọ ti Jésù Kristi, Olúwa àtúgbàlà wa.
Praise the Lord. Àdúrà fún ìlú Ọ̀yọ́ àti gbogbo agbègbè rẹ̀. Bàbá wa Right Reverend Dr. Williams Aládékùgbé.
Ọlọ́run alágbára àti ipá, a dúpẹ́ lọ́wọ́ yín fọ́jọ́ òní. A wá gbàdúrà ní pàtàkì àti lákànṣe fún ìlú wa Ọ̀yọ́ àti agbègbè rẹ̀. Bàbá, mo gbàdúrà lórúkọ Jésù Olùgbàlà, orígun ìlú yìí mẹ́rẹ̀ẹ̀rin, Olúwa, ẹ máa jọba. Ipa Sátánì, ẹ bá ní bàjẹ́. Agbára èṣù, ẹ sọ ọ́ dòfo. Epo bàbá májò jẹ́ sísẹ̀ tẹ̀lẹ́ ní ìlú Ọ̀yọ́ àti agbègbè rẹ̀. Àgbà májò tán níbẹ̀ ọ. Nílẹ̀ nìkankan, àgbà májò tán ọ. Ohun gbogbo mèremère.
Tí mú ìlú tẹ̀síwájú tiwa ní ìlú Ọ̀yọ́ àti agbègbè rẹ̀, Olúwa pèsè rẹ̀ fún wa. Ní ìlú yìí ká máa lálàáfíà, ká máa ní ayọ̀, kí ìṣẹ́gun máa jẹ́ tiwa. Ọ̀nà gbogbo tó wọ ìlú yìí, Olúwa yà sí mímọ́. Ilẹ̀ ìlú yìí ò gbúdọ̀ gbàbọ̀dẹ̀ ọ́. Ìṣẹ̀dá ìlú yìí ò gbúdọ̀ gbàbọ̀dẹ̀ ọ́. Ewu ò gbúdọ̀ wú ìlú yìí ọ́. Ọ̀rọ̀ ìkáwọ́lérí fẹsẹ̀ jálẹ̀ kò gbúdọ̀ ṣẹlẹ̀ ọ́. Ìgbèrò ìgbèrò àníke nílùú yìí ọ́. Ayọ̀ Ọlọ́run á máa bá wa gbé. Ògo Ọlọ́run á máa farahàn. Ẹwà Ọlọ́run á máa jọba. Lẹ́yìn kọ̀ọ̀kan a ó rí ṣe ọ, yóò sì tù wá lára lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Praise the Lord. Àdúrà kí Ọlọ́run fúnra rẹ̀ yan ọba tuntun fún wa, bàbá wa M.O. Taiwo.
Olókùn ẹ̀sìn ò sá lọ fún ikú Aláàfin, nítorí tó fà ní pé tí ẹ bá rí pé èbó ni òjì káà ní ọ̀rọ̀ ju bàbá kúlẹ̀ àtijọ́ ìlànà ọba ti lọ èbó díò bẹ́ẹ̀ ni. So bó ti ṣẹlẹ̀ pé ńgbà tí bàbá wa Ládìgbò lórí wájà, òun ni àwọn tí ọjà nígbà náà ni èbó díò mú wọn ní ìrántí agangan nílé Basọ̀run. Nígbà tó mú wọn ní Basọ̀run, olókùn ẹ̀sìn lágbódókò òun dẹ̀ nígbà tó wá di pé mú wa ní Basọ̀run tán, wọ́n fi apamọ́, wọ́n ní kí ló ṣẹlẹ̀, àní tó bá bàbá ti lọ yìí, àá náà gbọ́dọ̀ lọ. Lẹ́yìn ìgbà táwọn olókùn ẹ̀sìn bá dẹ̀ ti lọ, èèyàn 18 ni ó lọ lẹ́yìn àwa náà gẹ́gẹ́ dé láti wọ́n tí tó bá ti lọ tán, àá 18 ni ó tẹ̀lé àwa náà. So òun dẹ̀ ṣùgbọ́n nígbà tó wá rí pé èbó wá rí pé nígbà tẹ́nìkan ti wá lọ, bóun ni gbogbo wa lè máa fẹ̀mí lẹ̀ bẹ́ẹ̀ lọ, àní tí àwọn àṣẹ̀báyé wa ń lò òun dẹ̀ ni. Àgàtà bá rí pé bí bàbá ṣe lọ tó ń jẹjọ, so a gbọ́dọ̀ gbàlù, a gbọ́dọ̀ gba gbogbo èèyàn dúpẹ́, wọ́n gbọ́dọ̀ gbé gbogbo òjò ìkọ̀ọ̀kan, a gbọ́dọ̀ débẹ̀ káàkiri. Nígbà tá a bá débẹ̀ tán, á wà wọnú ilé ilẹ̀ tí wọ́n gbẹ́ fún wa, á tà lájẹ pé á yẹ̀ wò bí wọ́n bá ti ṣe dáa sí, tí ó bá dá àpòkù lẹ́gbẹ̀ẹ́ bíbáyìí, tó bá ti pẹ́ bá rí pé dáadáa, á wà wọnú ilé wa, á sì gbọ́ rẹ̀ tá a mọ̀ sí wò ìbáyọ̀ lè á fi wá lọ. Bàbá ti wá lọ tán, àwọn yòókù ni ó ti wá pé tó àwọn olóko ẹ̀sìn àkọ́kọ́ ti kọ́ lọ o, ṣùgbọ́n gbogbo àwọn yòókù 16 náà, gbogbo náà wọ́n wà tíra láti múra. Ṣùgbọ́n tí èbó dí orí pé nǹkan yìí kẹ́nìkan lọ kó wá rí pé ọ̀pọ̀ èèyàn ní ó lọ pẹ̀lú ẹ̀rẹ́ ló fi wá pa àyè yẹn rẹ. Ṣùgbọ́n bó ti wá parí náà gan tó àwa gan tí a jẹ́ àwọn ọmọ àánú ò fi àyè yẹn lẹ̀ lórí pé bí bàbá ṣe ń lọ agbọ́dọ̀ máa lọ lọ́tùn lósì láàrin àṣàgun.
Ẹ̀mí mọ́ ọ̀rọ̀ gbà yí wa ká, ẹ̀mọ́ máa tọ́ wa sọ́nà, ẹ̀mọ́ darí wa, ọkàn wa ó balẹ̀, a ó máa láṣeyọrí ní orúkọ Jésù Kristi. Ọkàn wa ó balẹ̀ o, a ó máa rí náà, ó máa rí lò. Ní àsìkò tí bàbá lọ, bàbá orílẹ̀-èdè Nàìjíríà kàlàfíà kó jọba, ní Ọ̀yọ́ State kàlàfíà kó jọba, ní ìlú Ọ̀yọ́ kàlàfíà kó jọba, ní oore ọ̀fẹ́ ti bàbá, oore ọ̀fẹ́ ti ọmọ, oore ọ̀fẹ́ ti ẹ̀mí mọ́, kó sọ̀kalẹ̀ kó darapọ̀ mọ́ wa, kó máa bá wa gbé, kó máa tọ́ wa sọ́nà, kó máa bùkún fún wa, kó máa pa wá mọ́, kó máa ṣaláàbò lórí wa nísìnyí àti títí láéláé.
Àmín. Hallelujah mẹ́ta tó dáa. Hallelujah, hallelujah, hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Wàláì, a lè sọ ipa tí bàbá sà fún wa tán, torí bàbá dáadáa ni wọ́n. Àjàjà tí a bá fẹ́ ṣe Ọ̀rànmíyàn, olóúnjẹ ni bàbá ó sọ yìí pé gbẹ̀gìrì dé, olóúnjẹ ni wọ́n sọ yìí pé kó wá dáná. Wọn ò ní gbólóúnjẹ míì láti ta, torí pé ajíṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ló ní gbẹ̀gìrì àtàmọ̀là. Bàbá tí ẹ mọ fi ń púrúfù dáadáa pé Ọ̀yọ́ ló ní.
Láti lè kó ọlá fún wọn, wọ́n ní gbogbo ilẹ̀ dáná.
Gbogbo wa ni o, gbogbo wa ni ó tó bí ojú bẹ́ẹ̀ lọ fún wọn, gbogbo owó mọ̀ dáná. Gbogbo wa gan la wà ń bíbà yìí lẹ́nìí. Sáà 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 wà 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 ẹ ṣé.
Wọ́n kó gbogbo ènìyàn mọ́ra, kò sí ọ̀rọ̀ tó lè gbé wá, wọ́n á fi ọgbọ́n àgbà tún palẹ̀ fún ọ.
Over 100.
Olúwa gbé bàbá sáfẹ́fẹ́.
Àwọn ọmọ ọba tó fẹ́ jọba ń sìn Tó ti jáde.
Bàbá is a family man. A family man who respects everybody. When he's talking about his wives, you will feel as if he has only one wife. But this is a man who has everybody within his kingdom and he treats everybody equally. I am one of them that Baba has saved me from what I can say the derogatory of life. When he installed me the Iyalode of Yoruba land on the 23rd of August 2008, before then I thought my life was over because of so many other intrigues of so many people. But Baba rose to the challenge and called me.
Land, apart from the problems I have then as Iyalode of Egbaland.
Tí èyí bá ṣe bàbá Lámídì, bàbá wa Lámídì Adéyẹmí ni, ipò lọ́balọ́ba ọba ti wọ́lẹ̀, ipò lọ́balọ́ba kò bá ti wọ́lẹ̀. Gbogbo àwọn tí ò tó nǹkan wọn ọba mọ fà wá mú jáde ni. Ṣùgbọ́n kò sí nǹkan tá a fẹ́ ṣe, àgbà fọlọ́hún, àgbà fọlọ́hún. Lẹ́yìn ayẹyẹ yìí, ọ̀rọ̀ ń bẹ, ọ̀rọ̀ ń bẹ. Gbogbo àgbààgbà Yorùbá wọn gbọ́dọ̀ foríkorí. Bílẹ̀ Yorùbá ṣe wà ń sìn, àwa gẹ́gẹ́ bí ọmọ òrukàn, ẹni tí ò níyà, tí ò ní bàbá, bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá ṣe wà nísìn. Ọlọ́run ọba aláàánú, ọba àforíjì bàbá wa, wọ́n tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
His spirit lives on when his legacies are living on. And we should all uphold this legacy and make sure that ilẹ̀ Yorùbá ò mẹ́rí, ilẹ̀ Yorùbá ń gòkè, ilẹ̀ Yorùbá pẹ́ sílẹ̀ fún wa. May your soul rest in perfect peace. Amen. God bless Aláàfin of Ọ̀yọ́. God bless Oòduà land. God bless Ọ̀yọ́ State. God bless the Federal Republic of Nigeria. God bless us all. Thank you.
When you see somebody who preside over an empire, an empire that spread all over the country, up to Togo, up to Dahomey, up to some part of Ghana, then you know who we are talking about. Oba Adeyemi was an enigma. We will miss him.
Ìbára ìwọlá o, ìbàrẹ̀ àdúdá o, ọba tí gbàdọ̀bálẹ̀ ọba, ọba tó mú ọ̀làjú wọ ìrìn ọba, ìbàrẹ̀ o. Mo kí gbogbo àwa tí a bá wa dárò, ẹ̀yin tí a wá bá wa dárò bàbá wa, bàbá ọba, ọba Yorùbá, ikú bàbá yèyé, Ọba Lámídì Ọláyíwọlá, ọmọ Ìbírónkẹ́, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Bàbá wa wọ́n wájà, nǹkan ṣe wá lẹ̀ Yorùbá, nǹkan ṣe wá lẹ̀ Yorùbá. Fún ẹni tó bá lọ́gbọ́n tó lóye, nǹkan ṣe wá lẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ká lọ gbàdúrà, ọba tí túlù ṣe, ọba túlẹ̀ Ọ̀yọ́ ṣe, ọba tí túlù ṣe, ọba túlẹ̀ Yorùbá ṣe. Bàbá wa Ọláyíwọlá, ìgbà tí wọ́n dórí oyè ní 1970, kì í ṣe bí wọ́n ṣe bá ni wọ́n ṣe fílẹ̀ lọ yìí. Bàbá Ọláyíwọlá, bàbá wa Àtàndá, láyé Western State tí wọ́n dé, ó ní iye ọba tó ní adé lẹ̀kẹ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá. Nígbà tí bàbá dé ni bàbá sọ di pé ẹnìkan jẹ́ àwádé lẹ́nìí nílẹ̀ Yorùbá. Ọ̀yọ́ State ní, Ọ̀ṣun State ní, Ògùn State ní, Lagos State ní, kò síbi tí bàbá òde wọládé kárin. Ọdún 13 mi ní lórí oyè.
Kábíyèsí tó bàbá
Àti lọ dé ọba aládé ní Ògùn State, bàbá wa Lámídì Ọláyíwọlá. Ó ti lọ dé wọn ládé ní Ọ̀ṣun State, bàbá wa Lámídì Ọláyíwọlá. Ó ti lọ dé wọn ládé ní Kwara State, bàbá wa Lámídì Ọláyíwọlá. Nǹkan ṣe wá, nǹkan ṣe wá. Òkè Ògùn, a ní ìjọba ìbílẹ̀ 10. Nígbà tí bàbá wa dé, kò sí ọba tí ń dádé ní Òkè Ògùn, kò sí ọba tí ń dádé ní Òkè Ògùn. Níbi tá à ń pè ní Ọ̀ṣun tù láyé ìgbà yẹn, tó kọ̀ǹpúrájì Ògbómọ̀ṣọ́, Òṣogbo, Ẹdẹ, Èjìgbò. Nígbà bàbá wa dé ló sọ wọ́n daládé. Tala fẹ́ fi wé Lámídì Àtàndá ọmọ Ìbírónkẹ́, ó di gbére, ó dàrí àpò, ó dojú àlá.
Well, it has always been the wish of His Imperial Majesty. I have been with Kabiyesi for over 30 years. It has always been his wish that entire Yoruba land and, of course, Nigeria remain as one. Kabiyesi has been on throne for 52 years. And when you see somebody who has also been clamoring for bringing ourselves together, you know he was talking out of experience. So let us all foster that unity within the entire sons and daughters of Yoruba land and Nigeria as a whole. It is only when we do that, That we can enjoy our peaceful coexistence as a nation.
Bàbá wa Aláàfin láyé jọ́hun, ó níbi tí àwọn ọba ó ti bọ́ bàtà tó ti bọ́ agbádá kó tó dé ààfin. Bàbá wa Làmídì Ọláyíwọlá ló sọ gbogbo ẹ̀dẹ̀rọ. Òun lọ̀làjú tí ń jà fún lọ́balọ́ba ní Nàìjíríà. Èmi ò tí ì rí ọba kan tó kọ átíkù kan tó milẹ̀ tó kọ ọmọ federal government rí látìgbà tí mo ti dórí oyè. Mo rán bàbá mi létí ní ọjọ́ kan láàrin àwọn lọ́balọ́ba nígbà tí bàbá ṣe 50. Bàbá dé orí oyè 1970. Bàbá kọ lẹ́tà kan ní 1974 March sí Aláìlúwà Ọba Adérẹ̀mí, Ọọ̀ni of Ifẹ̀ nígbà náà. Kí ni lẹ́tà tí bàbá kọ nígbà tí bàbá pé ọdún 4 lórí oyè? Bàbá wọ̀ ni wọ́n fẹ́ fún baálẹ̀ kan ní adé ní Ìkirè. Bẹ́ẹ̀ sì ọba Ìkirè ò tí ì ládé nígbà tá à ń sọ̀rọ̀. Ọba Ọọ̀ni of Ifẹ̀ Adérẹ̀mí ti recommend adé fún baálẹ̀ yẹn. Bàbá wọ̀ ní sọ níbẹ̀ pé baálẹ̀ yẹn o, Ifẹ̀ ló ti wá, ọmọ Ọọ̀ni ni, àti ibẹ̀ ni wọ́n ti ya lọ sí Ìkirè. Wípé kí ìjọba àpúfà adé fún. Bàbá wa Ọláyíwọlá wá kọ lẹ́tà padà wípé kò ṣeé ṣe. Onílùú ló nílùú, Akirè ló ní Ìkirè. Òdìgbà tí gbogbo ọmọ Aláàfin bá lọ ìlú kan láti wá sọ pé ọba abẹ kò láṣẹ mọ́, ọmọ Aláàfin yóò mọ̀ ìjọba ń bẹ̀. Ìpè torí ìdí eléyìí, kọ́mọ ṣẹṣẹ bàbá wa kó ó kó àwọn ọ̀rọ̀ jọ bẹ́ẹ̀, kó àwọn ọ̀rọ̀ jọ bẹ́ẹ̀. Èsì tí bàbá wa Adérẹ̀mí ó fún bàbá wa Aláàfin ni pé ó káre òkú làákàyè, kò yéwu bẹ́ẹ̀ ni. Àti lẹ́tà tọkọ àtẹ̀sí rẹ̀ méjèèjì bẹ̀ lọ́wọ́ mi. Mo wá fi hàn bàbá nígbà tí wọ́n ṣe 50 ọdún. Bàbá wa ní á ọ̀ka ìwọ̀ ọmọ yìí kó ló ti rí ìwé yìí. Wọ́n á ṣàlàyé fún un. Ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, bàbá lọ, ọlọ́wọ̀n ọlọ́wọ́ ọlọ́wọ̀n dẹ̀lẹ̀ fẹ́yìn rẹ̀. Ẹ má jẹ́ lẹ́yìn òbọ̀ bàjẹ́ o. Ẹ̀yin lágbẹ́mi lé o. Ẹni tó mọ àṣà, tó lè ṣe àṣà, tó lè dúró ti àṣà, tí àṣà Yorùbá òfin ní mẹ́rí, òun là ń fẹ́ lu Ọ̀yọ́ o. Òpómúléró nílùú Ọ̀yọ́ jẹ́ o, nípò Aláàfin jẹ́ o. À ń bẹ̀ yín, à ń bẹ̀ yín, à bẹ̀ yín, afakẹ́jú bẹ̀ yín, afọ̀rẹ́yẹ bẹ̀ yín, àtìbà àti bẹ̀ yín, ológun mọ́jọ́ àti bẹ̀ yín, ẹ̀dá kọ́ ọlọ́wọ́ tó jì í. Bàbá ṣe wọ́n ṣe wọ́n tí wọ́n lè ṣe. Bàbá mi Làmídì Àtẹ̀dá Ọláyíwọlá ọ̀run rere. Wọ́n ṣe wọ́n tí wọ́n lè ṣe. Ẹ lọ ra ìwé tí wọ́n ń polówó ní 10,000 ní àǹkọ́ nísìnyí. Ẹni tó bá di lọ́wọ́ tẹ́lẹ̀ yọ mọ̀ pé bàbá ti ṣe tán nígbà tó ń kó ìwé yẹn jáde. Bàbá ti wá lọ. Èyí tí bàbá ń tábù káàkiri káàkiri, wọ́n sọ fún wa pé kí kò ṣe ni. Wọ́n wá lẹ́yìn ìgbà tí wọ́n ṣe 50 years, wọ́n wá sọ́dọ̀ mi. Gbogbo oríṣiríṣi, wọ́n lọ sí Ṣakí, wọ́n lọ sí Kìṣí, wọ́n dé Ṣẹ́yìn, wọ́n dókè Wò, wọ́n dé Gànná, wọ́n lọ Ìlàró. Bí wọ́n ṣe lọ káàkiri káàkiri nìyẹn. Àti bàbá ń dágbére níta àwọn. Kátó rẹ́ ní onígbò, kátó rẹ́ fún ọdọọdọ, kátó rẹ́ tí ó ṣe bí àtẹ̀dá. Ọlọ́run ọba kọ́dẹ̀ fi èèyàn rẹ o. Adúgbò púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀jẹ̀ wa o. Abájá mọ sọ ọ̀rọ̀ bàbá, àwọn ọmọ tó fi sílẹ̀, àwọn ọba lọ́ba lọ́ba ní Ìbàràpá ni, lókè Ògùn ni, ní Kwara ni, lọ́ṣun ni, ẹ̀jẹ̀ agbára wa jọ o. Ẹ má jà jẹ́ Ọ̀yọ́ bàjẹ́ o, ẹ má jà jẹ́ Nàìjíríà bàjẹ́, ẹ má jà jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́ o. Àsìkò tí bàbá wa kú yìí, ó gbèrò, ó gbèrò, ó gbèrò bàbá òkú mu lọ báyìí fún wa o. Ó gbèrò ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Mo kí bàbá wa Ládìgbòlù, Ọlọ́run bá yín múlé lọ́wọ́ o. Kò ní dàrú o, kò ní dàrú, Ọlọ́run bá yín múlé lọ́wọ́ o. Àwọn ọmọ tí wọ́n fi sílẹ̀ kò ní kú rèwerèwe o. Wọ́n dàgbà, wọn ó dògbò o. Bàbá tó tún ayé wa ṣe ni o, ó tún ayé àwa lọ́ba lọ́ba ṣe o. Ó tún ayé àwa lọ́ba lọ́ba ṣe o. Ọba tí ó tún gbalé kárin ni tí bàbá ti kọrúkọ wọn lẹ̀, tó tún recommend adé fún. Ìpè dandan ni kí wọ́n dádé kó tó di pé ikú dé. Ọlọ́run níjọ́ bàjẹ́ o. Àkí yín púpọ̀ o.
Ẹ̀mí ọlágùn bàbá.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.